Ṣé bí àgbàlagbà kì í mì lágbàlagbà, òun ni Yorùbá máa ń sọ. Kí ni Senator Adams Oshiomhole, kí ló ń fi nǹkan tó ṣe pẹ̀lú Air Peace ní àná, kí ló fi ń sọ? Message wo ló fi ń pass across? Ṣé pé there is no peace for Air Peace ni? Torí there is no peace for the wicked la máa ń gbọ́ tẹ́lẹ̀. Ṣé there is no peace for Air Peace, ṣóun ni Senator Adams ń sọ? Nítorí pé nǹkan tó ṣẹlẹ̀, ó da agboru, ó dà pé wọ́n pe fíìmù kan ní Dagboru àbí wọ́n pe ẹnìkan Dagboru. Ó shake gbogbo airport ní àná ní Abuja. Now, nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun agbọ́nsẹ́ ìkàndùnsẹ́ ojú olóko rèé kúmọkùmọ. Kí ni a fẹ́ pé eléyìí tí Senator Adams Oshiomhole ṣe yìí? Ṣé no peace for Air Peace ni message tó ń pass across ni, àbí báwo la ṣe fẹ́ ṣàlàyé ẹ̀? Torí wọ́n máa ń sọ pé kí ni a ó ti ṣe eléyìí sí. Màá pàdé yín ní ìṣẹ́jú kan.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Yorùbá máa ń sọ pé àgbàlagbà kì í mì làǹgbàlàǹgbà. Air Peace ń sọ pé Senator Oshiomhole ó pẹ́ fún flight ẹ̀, àti pé going by their strict time departure policy, àwọn ti close boarding. Airline yẹn sọ pé policy yìí ó bá gbogbo passenger, is for all passengers, kò sọ̀rọ̀ VIP, kò mọ nílé, kò mọ ọmọdé, kò mọ àgbà. Wọ́n dẹ̀ sọ pé gbogbo nǹkan tí Oshiomhole ṣe, gbogbo drama tó act níbẹ̀, torí ó dúró lé orí conveyor belt wọn ni tó bá wọn dàrú gan, tó change ẹ̀ fún wọn. But ṣé ó lẹ́tọ̀ọ́ láti pé kó react? Torí whether it's a senator or not, it's a customer. Bó ṣe jẹ́ customer yẹn náà, gbogbo èèyàn náà ló mọ̀ pé àwọn airline wa yìí all over the world ní, but ní Nàìjíríà ó lè kéńkà pé kí àwọn airline yẹn kó máa disappoint àwọn èèyàn, kó jẹ́ pé kó máa cancel flight, kó máa reschedule flight. But ṣẹ́ mọ̀, tọmọdé bá ń ṣe bí ọmọdé, Yorùbá ní àgbàlagbà máa ń ṣe bí àgbà. Inú tó gba máa yẹn bí, ṣó yẹ kó bínú tó yẹn? Nítorí pé ó bínú tó jẹ́ pé ó change everything ni. Ẹ jẹ́ kí n fi hàn ibi tó dúró sí. Ńṣe ni bàbá yẹn ló dúró sórí. This is man, mo believe pé man yẹn ti pé 70 years àti jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí bó ṣe dúró sórí conveyor belt wọn, tó jẹ́ pé ó fẹ́ gun counter wọn, ó change ẹ̀. Ṣẹ́dẹ̀ mọ̀, òun fighter ni òun láti lẹ̀. Ó jẹ́ president NLC rí for many years, ó ṣe governor. Everybody ló mọ̀ pé Oshiomhole kò gbàgbẹ̀rẹ̀. Ṣùgbọ́n tí kókó bá fẹ́ ní lẹ́fẹ̀ẹ́, a kì í jorí màdò. Ibi tí kinní ẹ̀ ti bá ṣé rúwà ẹ̀ ló yẹ kí bàbá yẹn hù? Nítorí sin ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń wọ flight, táwọn tó tiẹ̀ ń ka paper, tó ń mọ̀ nǹkan tó ń lọ náà mọ̀ pé àwọn airline yẹn tí wọ́n pọ̀ tó yẹ pé wọ́n máa ń dàrin àjò àwọn èèyàn rú lóríṣiríṣi ọ̀nà. Àìmọ̀ gbogbo àlàyé tí màá yìí kó kalẹ̀ wípé òun ti board online already, wípé ó ní nǹkan tí Air Peace máa ń ṣe, wọ́n máa ń ṣe racketeering, wọ́n máa ń extort àwọn èèyàn, wọ́n máa ń resell, wọ́n máa ń tún seat tà, wọ́n máa ń gbé price lé seat wọn, sọ wọ́n máa ń change ẹ̀ fáwọn èèyàn débi pé wọ́n máa affect right àwọn passenger. Now, ó ṣàmúnú bí ó bínú ré kọjá, nítorí pé ọlọ́mọ àlè ni ó máa ń rí inú tí kò kí ń bí, ọmọ àlè náà ló máa ń ṣẹ̀ tí ò kí ń gbà. Ní age bàbá yẹn, pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó ní bóyá ó lè correct in another way. Kẹ́dẹ̀ máa wò ó, Adams Oshiomhole yìí, òun ló tún wá jẹ́ Senate Committee, kí wọ́n ṣe máa ń pè náà for, òun ló jẹ́ onímọ̀ ṣe máa ń pè wọ́n, Senate Committee Chairman for Interior. Well, ó dà pé kí wọ́n máa ń pè kí nínú àwọn airline yẹn tí wọ́n tún yàtọ̀, ó dà pé Transport and Aviation. He is a chairman committee. Nǹkan yìí, nǹkan tó affect ẹ̀ tó jẹ́ pé dípò kó máa jà, kó máa jàjàgboro, torí jàgboro bàbá yẹn jà ń bì báyìí, torí bàbá náà la máa pè wọ́n, dípò kó máa ja ìjàgboro, kó ṣe bí jàgídíjàgan, kó ṣe bí èèyàn líle. Irú nǹkan tí a need àwọn senator, a máa ń pè wọ́n distinguished senator. Ṣé àwọn Nàìjíríà wọn tiẹ̀ lè dá orúkọ èèyàn pé Mr Oshiomhole ní o, Chief Oshiomhole ní o, àbí àwọn senator wa wàá gbọ́ distinguished senator? Àwọn distinguished yẹn náà ń extinguish yín, extinguished senator, mistinguished senator, notinguished senator, torí àkúkú rí gbó àrí impact wọn. Ara wọn náà ń ṣiṣẹ́ fún, àpò wọn náà ń ṣiṣẹ́ fún. Kí ni nǹkan tó ń ṣe fún aráàlú tó jẹ́ pé a rí pé òkè nítorí pé wọ́n wà níbẹ̀ ni ara? Kí ni òfin tó ń ṣe tó favour aráàlú ju àwọn ara wọn lọ? Now, ó yẹ kí irú nǹkan báyìí kó provoke máyì. Ó dẹ̀ jẹ́ ní tó lẹ́nu tó lè sọ̀rọ̀, ó dẹ̀ ní làákàyè gan, ó dẹ̀ ti fight a lot of battles in his life, tó dẹ̀ jẹ́ pé at least it's on the side of the people. Ìṣe ló yẹ kí ó initiate bill Kó gbé àbádòfin wọlé wípé kí àwọn airline yẹn, pé kíjọba kó máa ṣàmójútó wọn débi pé wọn ò ní máa dá àwọn èèyàn lágara, nítorí agara tí àwọn airline yẹn ń dá àwọn èèyàn ó pọ̀ gan. Kì í ṣe ṣẹ́rí tí bàbá yìí la rí ṣẹ́rí. Tá a bá ń bá ẹran wí, ó yẹ ká bá ẹran wí. Tí a bá ń blame Oshiomhole lápá kan, àwọn airline yẹn gan wọn try, ṣùgbọ́n two wrongs don't make a right. Orí bíbẹ́ òun kọ́ ni oògùn orí fífọ́. Àwọn èèyàn believe pé nítorí ó jẹ́ big man tó jẹ́ VIP, he's a former governor, for crying out loud. Adams Oshiomhole kò kéré nígboro Nàìjíríà. Wọ́n mọ̀ pé wọ́n believe pé kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Meanwhile, to be fair to the man, he did a lot of explanation, ó show evidence. So wọ́n they messed with the wrong customer. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti subscribe sí channel mi, ẹ torí Ọlọ́run, ẹ bá mi click subscribe button yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ̀. Yes, ẹ bá mi subscribe. Ẹ jẹ́ ká gbé channel yìí lọ sí next level. I'm on the journey to 1,000 subscribers and I depend on you, my viewers, láti lè bá mi subscribe sí channel yìí, kẹ́ dẹ̀ tún bá mi share video yìí, kẹ́ dẹ̀ tún bá mi comment lé lórí, nítorí mo fẹ́ mọ view yín, nítorí agbọ́nsẹ̀ ìkadùn sẹ́ǹsìn yìí. Kí ni gbogbo nǹkan tá à ń sọ níbí? Kì í ṣe láti kàn sọ̀rọ̀, bí kò ṣe pé báwo ni a ṣe máa kẹ́kọ̀ọ́ lára nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kí a lè mú kí àwùjọ wa kó túbọ̀ lè dára sí i. Now, ẹ wo bàbá yẹn ogun counter, ẹ wo bí gbogbo èèyàn ṣe, I mean, ó make scene níbẹ̀ yẹn. Then lọ́pọ̀lọpọ̀ gbà àwọn nǹkan yìí ń ṣẹlẹ̀ táwọn èèyàn máa ń complain gidi gan. Ṣe mọ̀, tẹ́ bá lọ Facebook, tẹ́ bá lọ sí gbòòrò àwọn social media, ẹ máa rí táwọn èèyàn ń complain. Nísìnyìí, everybody da everything lé Adams Oshiomhole lórí. Ọ̀nà tó gbé gbà òun lèmi rí issue pẹ̀lú ẹ̀ pé kò yẹ kí ó ras tó yẹn, torí ọ̀nà yẹn fẹ́ ras díẹ̀. But ẹni tó bá ti ó ti mọ̀ pé activism wà nínú ẹ̀jẹ̀, mo sure pé ibi tọ́nà bá jókòó sí á máa wò pé, ah, bóyá wọn bá tiẹ̀ ti manage it, because tó bá ní òun fẹ́ ró lórí wọn, wọn ní choice, wọn máa lọ pé olórí wọn fún wọn, máa pọ̀ gá wọn ṣe gbogbo ẹ̀. But dípò kó ṣe yẹn, kó ṣe big man kìíní yẹn, ìṣe lòun kúkú take laws into his hands. Anyway, once a soldier ni wọ́n ní, always a soldier. Now, nísìnyí, àwọn èèyàn sọ pé kán ban bàbá yìí from flying. This thing is not in flight, because kò sẹ́ni tó máa ń fẹ́ unruly passengers anywhere in the world. Wọ́n máa ń ban, wọ́n máa ń sanction wọn. Ẹ tẹ́ bá ní kán ban wọn, well, èmi ò rò pé ó lè tó yẹn, because nobody is going to ban him. Àwọn èèyàn kan sọ pé, ah, ẹ wo ru báyìí pé ó wà bí agbèrò, pé ó late the airport, pé fault ẹni kankan. But tẹ́ bá wo evidence tí màá yẹn give, ó show pé ó dà pé ó wà right, but nǹkan yẹn ó yíwọ́ ni. Unionist ni máa yìí, ìwà union ò dẹ̀ lè kúrò lára ẹ̀, ṣùgbọ́n àgbàlagbà kì í mì langbalangba òun ni. Ṣe rí ẹnu àwọn èèyàn, ẹnu wọn mẹ́fà, ẹnu wọn ẹlẹ́nu méjì ló pọ̀ lára àwọn èèyàn wa. Ṣe rí, kò yẹ kán da blame ilé máa yìí nìkan lórí, ṣe ló yẹ kán tún máa sọ pé gẹ́gẹ́ bí èmi ṣe ń sọ, nǹkan tí máa yìí ṣe kò bá ipò ibi gẹ́rẹ́jẹ́ là bá gbà. Ṣó ti yé yín? Pẹ̀lẹ́ lẹ́gùn àgbàǹjo. Ìyẹn ni mo rí pé bàbá yẹn bá ti tẹ̀ jẹ́jẹ́, ó máa make point ẹ̀, but kò ṣe pẹ̀lú gìràgìrà yẹn. But at the same time, ó yẹ kí wọ́n bá Air Peace wí, torí wọ́n ní wọ́n máa ń cancel Air Peace. Ẹnìkan ó sọ pé wọ́n cancel flight òun ní ẹ̀ẹ̀márùn from Kano to Lagos fún àwọn brother òun, òun àtàwọn brother òun. Ó ní pé ó crazy nítorí pé company òun ló book flight yẹn, pé ṣe ni wọ́n make káwọn sùn ní airport. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ pé oríṣiríṣi ọ̀nà ni àwọn èèyàn fi ń ṣàlàyé bí Air Peace ṣe ń torment wọn pẹ̀lú bọ́n ṣe ń change àwọn schedules wọn. Ẹnìkan sọ pé it's the most useless flight. Alex Onyema tó jẹ́ ọ̀gá wọn, ó jẹ́ onínúure tó dẹ̀ ó mọ PR ẹ̀ ṣe gan. Òun ló lọ kọ́ àwọn Nigerians nígbà kan tí wàhálà bá wọn ní South Africa. Ó tún ti lọ sáwọn bòmíì ní àwọn ibi táwọn Nigerians wà stranded. Ó ṣáà máa ń ṣe that corporate social responsibility, CSR, láti lè jẹ́ pé it's a pro-Nigerian man. Ṣe rí, àwọn èèyàn máa ń wò yẹn mọ́ lára, torí ibi tó yẹ kí ìjọba ti dìde kán náwó àbí kán gbé kíní tiwọn sílẹ̀, máa yìí máa ń dìde sí ọ̀rọ̀ àwọn Nàìjíríà. So ó ṣe yẹn dáadáa, but that is the public relations aspect, image laundering nìyẹn. What about the services? Àwọn èèyàn máa ń complain nípa airline yìí. Well, tó bá pọ́n wá satisfy nǹkan tó ṣe yẹn, wọ́n lè sue ẹ̀, yeah, but wọ́n máa ń pè àwọn kan ní elder statesman. Elder statesman Oshiomhole, ó yẹ kó náà mọ bó ṣe máa behave. Then àwọn people yìí, ó yẹ kí wọ́n ṣe better. Nǹkan tèmi rò nìyẹn. Senator náà kò ní immunity. Tó bá jẹ́ ibi tó fi ti ń ṣiṣẹ́ dáadáa ni, ó yẹ kí wọ́n pe, of course, wọ́n láwọn SSS gba àwọn de escalation, wọn kàn lè mú ọ̀gá senator bẹ́ẹ̀ yẹn, àti pàápàá pé ẹni tó dúró sórí ẹ̀tọ́ ẹ̀ ni. The only thing ni pé, ṣe rí, no matter the status of anybody, kò yẹ kí anybody disrupt the public peace. That disruption of public peace, òun gangan òun ní issue tán lè charge man yẹn fún. Kì í ṣe pé bóyá ó ń fight fún right ẹ̀. Nobody can blame him for fighting for his right, but You fight for your rights in a right way. Ẹ ṣé tí ẹ tẹ́tí sí mi, ẹ ṣé tí ẹ bá mi wo fídíò yìí. Kí ni opinion titi yín? Ṣé Air Peace ni a máa bá wí ni, àbí Oshiomhole, àbí àtọ̀tún àtòsì ni wọ́n jẹ̀bi? Ká dá ibi fẹ́lẹ́bi, ká dá àrè fáláre. Ṣùgbọ́n nǹkan tó jù ni pé kí ni àǹfààní, kí ni ẹ̀kọ́ tá a lè rí kọ́, àti kí ni ìwúlò tí eléyìí lè jẹ́ fún àwùjọ wa nítorí ọjọ́ iwájú? Àti pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, I would expect kí legislation, kí bill kan jáde látọ̀dọ̀ Oshiomhole nítorí eléyìí, because nǹkan náà ló máa ń rú nǹkan jáde wá. Tí àwọn èèyàn bá sick, àbí tí wọ́n bá ní issue, bí àwọn tó ní cancer, bí àwọn tí wọ́n ní tó ti jìyà lọ́wọ́ ọlọ́pàá, àwọn èèyàn tó bá dìde fún advocacy, ó máa ń sábà jẹ́ nǹkan tó ti ṣẹlẹ̀ sí wọn, àbí sí ẹbí wọn, àbí sí ìdílé wọn, àbí sẹ́ni tó ń súnmọ́, tó jẹ́ nǹkan tó jẹ́ ìkálára àti nǹkan tó jẹ́ pé mélèé gbàgbé ni wọ́n máa ń torí ẹ̀ máa ń dìde, tó máa ń fight causes, tó máa ń pè wọ́n ní activist. Oshiomhole ń sìn ṣé activism tó bá tiẹ̀ jẹ́ ti airport iná bá rí ṣe, á lè fáwọn Nigerians peace of mind, torí kéèyàn lè tètè débi tó lọ àti torí safety àwọn èèyàn. Ṣe owó ribiribi náà dẹ̀ fi ń wọ plane. Kò ayẹ kéèyàn wá book flight yẹn tán, kó tún máa ṣèyàn ríboríbo, kó máa dàbí pé bí ẹni pé kó tún worse jù wá tí èèyàn bá lọ wọ bus ní bus stop lọ. Ẹ jọ, what is your own view on this issue? Ẹ bá mi fi sínú comment section, kẹ́ bá mi sọ, ṣé Air Peace ní ká bá wí ni àbí Oshiomhole? Ẹ̀kọ́ wo la lè rí kọ́ nínú ilé yìí? Báwo ni kí a ṣe ṣe ní ọjọ́ iwájú tí àwùjọ wa ṣe máa dáa, àwùjọ tó dáa ju ilé ìta ní lọ́wọ́lọ́wọ́ lọ? Òun ni nǹkan tí èmi dúró fún. Ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí mi. Ẹ jọ, lẹ́ẹ̀kan sí, ṣé ti bá mi subscribe? Ẹ má end video yìí láì jẹ́ pé ẹ bá mi subscribe sí channel yìí. Yà kẹ́ bá mi like video yìí náà, kẹ́ tó bá mi click notification bell yẹn. Ẹ̀yin náà ni, láìsí ẹ̀yin kò sí èmi, kò sí àwa. Ẹ ṣé gan ni. Ẹ má gbàgbé láti comment. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó jinlẹ̀ púpọ̀.